Ìyá gbajúgbajà ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé tó dolóògbé nínú oṣù kẹsàn-án ọdún tó kọjá, ìyún Ìléríolúwà Alọ́ba, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Mohbad, arábìnrin Abọ́sẹ̀dé ni a máa ń sọ nípa ẹ̀. Ó mà ti tú àṣírí lóríṣìíríṣìí nípa ikú ọmọ ẹ̀ nínú ọ̀rọ̀ àkọ́kọ́, ìyún ìfọ̀rọ̀wérọ̀ àkọ́kọ́ tí yóò bá àwọn oníròyìn ṣe. Ẹ rántí wípé látìgbà tí Mohbad ti kú ìní oríṣiríṣi awuyewuye tí ń wáyé lórí ikú ẹ̀ àtàwọn tí wọ́n ní wọ́n lọ́wọ́ lórí ikú ẹ̀, èyí tó jẹ́ kí wọ́n gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Kódà tí wọ́n gbé ẹni tó jẹ́ ọ̀gá fún Mohbad tó gbà á sínú abẹ́ iléeṣẹ́ orin ẹ̀, èèyàn Marlian Record, èèyàn gbajúgbajà olórin takasúfèé ní Abdulazeez Fashola, ẹni tó pè yẹn mọ̀ sí Naira Marley, àti ọ̀rẹ́ ẹ̀ kan tí wọ́n ń pè ní Sam Larry, tí wọ́n jọ tì wọ́n mọ́lé lórí ikú Mohbad pé wọ́n mọ̀ nípa ikú ẹ̀ kó tó di pọ́n padà fi wọ́n sílẹ̀. Látìgbà náà dàsìkò yìí làwọn ọlọ́pàá ni wọ́n ti tún òkú Mohbad wù tí wọ́n láwọn fẹ́ ṣe àyẹ̀wò, ìyún autopsy, láti mọ irú ikú tó pa á, tó sì jẹ́ pé láti bí oṣù 3 4 sẹ́yìn tí wọ́n ti ṣàyẹ̀wò náà, èsì ẹ̀ kò tí ì jáde dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí. Látìgbà tí Mohbad ti kú, oríṣiríṣi ìfọ̀rọ̀wérọ̀ ní bàbá ẹ̀, Pásítọ̀ Joseph Alọ́ba, ló ti ń bá àwọn oníròyìn ṣe, ṣùgbọ́n tí ìyá ẹ̀ Abọ́sẹ̀dé kò tí ì fi bẹ́ẹ̀ sọ̀rọ̀, yàtọ̀ sí ọ̀rọ̀ kan tó sọ tó da wuyewuye tó ní bàbá Mohbad nǹkan ni òun bí Mohbad fún nígbà kan. Ṣùgbọ́n nígbà tó ń bá ìwé ìròyìn Punch sọ̀rọ̀, Abọ́sẹ̀dé, ìyẹn ìyá Mohbad, jẹ́ kó di mọ̀ pé ìbínú ló jẹ́ kóun sọ̀rọ̀ pé bàbá Mohbad kọ́ lòun bí Mohbad fún, olóòn náà lòun bí fún. Oyún bí bàbá náà kàn ṣe ń hùwà, inú ń ya òun lẹ́nu wípé ṣé èèyàn lè bí ọmọ kó sì máa jà sí ogún àti owó ẹ̀ báyìí, kó tún máa ṣe bó ṣe ń ṣe kiri. Nígbà tó ń tẹnu bọ̀rọ̀ bó ṣe pàdé bàbá Mohbad, Abọ́sẹ̀dé ní bàbá òun yarí pé òun kò gbọdọ̀ fẹ́ irú ọkùnrin bẹ́ẹ̀, ṣùgbọ́n lòun nífẹ̀ẹ́ bàbá Mohbad tóun kò sì fi sílẹ̀, tóun fagídí fẹ́, èyí tó sọ òun àti bàbá òun dọ̀tá. Ó ní láti ilẹ̀ kò ju ọdún kan táwọn ṣègbéyàwó pẹ̀lú bàbá Mohbad lọ ìní ìjà bá ń wáyé láàrin àwọn. Kódà onígbà kan wà tí bàbá Mohbad fẹ́ gùn ní ọ̀bẹ, tó sì jẹ́ pé gbogbo eléyìí ló da ìgbéyàwó àwọn rú kó tó di pé òun kúrò ní ilé ẹ̀. Abọ́sẹ̀dé tiẹ̀ jẹ́ kó di mọ̀ pé nígbà tóun wà ní ilé bàbá Mohbad táwọn Mohbad kéré, ó lóun lòún gbé bùkátà àwọn ọmọ náà nítorí pé wọ́n kéré púpọ̀, àti wípé ìgbà míì òun yóò fi ilé àwọn lẹ̀ lọ sí agbègbè Mushin ní ìpínlẹ̀ Èkó láti lọ ṣiṣẹ́, èyí tó ń gba 1,500 náírà, ₦1,500, gẹ́gẹ́ bí owó oṣù nígbà náà. Kódà oníbòǹbà ti gbé Mohbad sílẹ̀ láàárọ̀ fún alágbàtọ́, nǹkan bíi aago 8 alẹ́ tó ń bá dé lòún ṣẹ̀ṣẹ̀ máa fún un ní ọyàn. Ǹjẹ́ báwo ló ṣe jẹ́? Irú ikú wo ló pa Mohbad gan? Abọ́sẹ̀dé jẹ́ kó dì í mọ̀ o. Ó ní títí tí Mohbad fi kú ní ọkàn ò balẹ̀. Ó ní tí Naira Marley tó fi ojú ẹ̀ rí olóńlọ lọ́hùn yẹn. Ó ní Naira Marley tiẹ̀ lu ọmọ òun ní ọjọ́ kan débi pé ọjọ́ 2 ni wọ́n fi dá dúró sílé ìwòsàn tí àwọn ń fi omi gbóná jọ gbogbo ara ẹ̀, tó sì ní gbogbo ìpayà tí Naira Marley kó bá kò jẹ́ kí ọmọ òun lè sun ojú kan nígbà ayé ẹ̀. Ó ní ṣe ló máa ń sùn káàkiri, kì í lè sun ilé ẹ̀ nítorí pé òun kò máa kọlù òun, máa pa òun. Kódà ó ní látara àbẹ̀rù yìí, ọmọ òun padà ní àìsàn ẹ̀jẹ̀ ríru. Àbọ̀sẹ̀dé ní ọ̀pọ̀ ọgbà lòun àti ọkọ òun yẹn, bàbá Mohbad, làwọn lọ bẹ Naira Marley nílé lórí ọmọ òun, ṣùgbọ́n tó ní kò so èso rere lórí ikú tó pa Mohbad. Ìyá Mohbad ní ọjọ́ 10 sí àsìkò ikú ẹ̀ ló ń lọ rí gbẹ̀yìn. Bẹ́ẹ̀ ló ní àsọtẹ́lẹ̀ ti wà nínú ṣọ́ọ̀ṣì tóun lọ pé ẹnìkan ọmọ ẹ̀ máa kú, ṣùgbọ́n tó lóun kò mọ̀ pé ọmọ òun ni. Kódà ó ní lẹ́yìn tí òun gbàdúrà gidigidi lọ́jọ́ náà, òun tún lọ sí orí òkè láti fi 50,000, ₦50,000 sílẹ̀ lórí ọmọ òun pé ikú kan kò gbọdọ̀ pa kankan náà ọmọ òun, ṣùgbọ́n tó lóun ò tiẹ̀ mọ̀ pé Mohbad ní ikú ló fẹ́ mú lọ. Àbọ̀sẹ̀dé wá jẹ́ kó di mọ̀ pé bàbá Mohbad máa ń kó sí ọmọ ẹ̀ lórí pé kó má ṣàánú òun. Ó ní gbogbo ìgbà ìlú máa ń sọ fún pé kò gbọdọ̀ ṣe nǹkan kan fóun, tó sì lọ́mọ òun máa ń sọ fóun pé kóun má jẹ́ kó mọ àwọn nǹkan tóun ṣe fóun nítorí pé bàbá òun ti ní òun gbọdọ̀ ràn án lọ́wọ́. Ó jẹ́ kó di mọ̀ o wípé nígbà tí ọmọ òun kú, òun sọ fún bàbá ẹ̀ pé kò tíì kú, òun nígbàgbọ́ kó sì wà láyé kí wọ́n fi sílẹ̀ náà, ṣùgbọ́n tó ní bàbá ẹ̀ ó sáré lọ sìnkú ẹ̀. Ó ní nígbà yí ọmọ òun, àárín bàbá Mohbad àti ọmọ òun ìyẹn Wùmí kò ṣeé rí, wọ́n fẹ́ràn ara wọn dáadáa, tó sì jẹ́ wípé àjọṣepọ̀ bàbá àtọmọ ló wà láàrin wọn, ṣùgbọ́n tó ní ọ̀rọ̀ owó àti ogún dúkìá Mohbad ọmọ òun ń ló di wàhálà báyìí. Àbọ̀sẹ̀dé tiẹ̀ jẹ́ kó di mímọ̀ pé ńgbà kan wà tóun bá lọ ṣàbẹ̀wò sílẹ̀ àwọn bàbá ilé Mohbad ọmọ òun, níṣẹ́ bàbá Mohbad yóò sọ fún Wùmí ìyàwó ọmọ ẹ̀ pé ẹran kan péré ni kó fi sórí oúnjẹ fóun, níbi tí ó jẹ́ pé bàbá Mohbad ló máa ń darí Wùmí dé. Kódà ó ní nígbà àkọ́kọ́ tóun lọ fojú kan ọmọ òun nígbà tí ó bí ọmọ ẹ̀ yẹn Liam, ó.
Ó ní ṣe ni ìyàwó àwọn ẹbí ìyàwó ọmọ òun, pàápàá ìyàwó ọmọ òun, yarí pé àjẹ́ lòun, wọ́n ti ròyìn òun, òun kò gbọ́dọ̀ fọwọ́ kan ọmọ ọmọ òun. Tó sì ní nígbà tí ìyá àwọn tó tẹ̀lé òun táwọn yarí ni wọ́n jẹ́ kóun padà wẹ ọmọ náà, ṣùgbọ́n tó lóun kò fẹ́ wẹ̀ ẹ́ nítorí pé òun sọ fún wọn pé bí nǹkan bá ṣe é, wọ́n lè lóun ni òun pa ọmọ náà. Ó lóun sọ̀rọ̀ ẹ̀ fún Mohbad, Mohbad sì sọ fún òun pé ìgbàkúùgbà tóun bá fẹ́ wá wo ọmọ òun tàbí tóun fẹ́ wẹ̀ ẹ́, kóun ṣáà ti sọ fún òun. Àbọ̀sẹ̀dé wá jẹ́ kó di mímọ̀ o. Ó lóun mọ̀ pé ọmọ òun yóò rí ìdájọ́ òdodo. Ó ní gbogbo ìgbà ló ń yọjú sí òun lójú àlá tó ń sọ fóun pé òun yóò jà, òun yóò jà padà, tó sì jẹ́ kó di mímọ̀ pé ó yẹ káwọn ti rí ìdájọ́ òdodo, ṣùgbọ́n tí bàbá Mohbad bó ṣe ń ṣe kiri, ó kún nǹkan tó ń dákún ọ̀rọ̀ náà tí kò jẹ́ kí ìwádìí kò ní ojútùú. Ṣá o, Abọ́sẹ̀dé ti jẹ́ kó di mímọ̀ o wípé bó tilẹ̀ jẹ́ wípé nígbà ayé Mohbad wọ́n gbà á nímọ̀ràn pé kó lọ ṣàyẹ̀wò ẹ̀jẹ̀, ìyẹn DNA test, láti mọ̀ bóyá òun ló lọ́mọ tí Wùmí bí fún un, ṣùgbọ́n ó lóun mọ̀ pé ọmọ òun ló ní ọmọ náà, èèyàn pé ọmọ òun ni Wùmí ló bí ọmọ fún. Tó sì ní bí bàbá Mohbad ṣe ń ṣe kiri lórí ikú ọmọ òun báyìí, ó ní ó ní ìfura, ó mú ìfura sí lọ́wọ́, àti wípé kí àwọn ọlọ́pàá kan pé bàbá Mohbad, kan pé òun, kan pé ìyàwó ọmọ òun, kan pé ọ̀rẹ́ Mohbad kan tó ń jẹ́ Prime Boy àti mánéjà Naira Marley kan tó lóun fura sí lórí ikú ẹ̀. Ó ní ìyẹn mánéjà Mohbad tó jẹ́ pé ó súnmọ́ Naira Marley kan tó lóun fura sí nípa ikú ẹ̀, ó ní kan pé gbogbo àwọn kan fọ̀rọ̀ wá àwọn lẹ́nu wò, nítorí pé òun mọ̀ pé ikú Ọlọ́run kọ́ lọ́mọ òun kú, wọ́n pa á síwájú ògo ẹ̀ ni.